The purpose of my living is to praise God, for the Lord is good and his mercy endureth forever. Babalonta Production in conjunction with Dayo Agboola Radio TV present Night of 1000 Praises 2019. Date: Saturday, 21st of December 2019. Venue: 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Time: 5 p.m. Our guest artist: Ruth Apata, Mayowa Ọjàọmọ, Mariel Akinboye, Baba Dinobu, Gideon Oladipupo, John Iniobong, Tosin Olayeye,
Délé Thomas, Rẹ̀mí Adéròjú, Ṣeun Marcus.
And other anointed songs ministers. Host: Samis Dayo Agboola. There will be Santa Claus to give Christmas gift to both kids and adults. There will also be Santa costume parade. Come in your Santa's dresses. For more enquiries, please call 443-760-8578 or 443-653-4434. Ohun rere ni láti máa yin Olúwa nítorí òun nìkan ni gbogbo ògo jẹ́ tirẹ̀. Ìdí rèé Babalonta Production pẹ̀lú àjọṣepọ̀ Dayo Agboola Radio TV ṣe àgbékalẹ̀ alẹ́ ẹgbẹ̀rún ìyìn ọdún 2019 pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí, àwọn bíi Ruth Àpáta, Máyọ̀wá Ọjà Ọmọ, Mariel Akínbóyè, Bàbá Dinobu, Gideon Ọ̀làdìpúpọ̀, John Iniobong, Tósìn Ọláyẹyẹ,
Délé Thomas, Rẹ̀mí Adéròjú, Ṣeun Marcus.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Bàbá Kérésì máa wà níkàlẹ̀ láti fi ẹ̀bùn fún àwọn èwe àti àgbàlagbà. Àǹfààní tún máa wà láti wọ aṣọ Bàbá Kérésì tiyín fi ṣàkósoge yan fanda lọ́jọ́ yẹn. Ní ọjọ́ Sátọ̀dẹ̀, ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2019. Gbọ̀ngàn ìpàdé ní 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Ní agogo 5 ìrọ̀lẹ́ ní gbogbo ètò ti máa bẹ̀rẹ̀. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè nọ́mbà yìí: 443-653-4434 tàbí 443-760-8578. Alẹ́ ẹgbẹ̀rún yìí ti ọdún 2019 ó máa lẹ́tìkẹ́, ẹ gbà bẹ́ẹ̀.
Torí náà, tìyìntìyìn la wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run wa, Ọlọ́run tó ní gbogbo agbára láyé àti lọ́run lọ́wọ́. Tìyìntìyìn la wólẹ̀ níwájú rẹ, Bàbá.